Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti ṣàwárí ìgbà tó ṣeé ṣe kọ́mọ ẹ̀dá ènìyàn bẹ̀rẹ̀ sí ní parun lórí ilẹ̀. Nínú iṣẹ́ ìwádìí kan tí wọ́n tẹ̀ jáde nínú àtẹ̀wádìí, ìyẹn jọ́nà kan tórúkọ rẹ̀ ń jẹ́ Nature Geoscience, ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àyípadà ńlá yóò bá ojú òfurufú wa, tí í ṣe àgbáríjọpọ̀ afẹ́fẹ́ tó kún fún lóèmí, ìyẹn oxygen tá à ń mí sínú. Wọ́n ṣàwárí rẹ̀ pé ojú òfurufú wa ti ń pàdánù àwọn lóèmí tó wà nínú rẹ̀, àti pé nígbà tó bá yá, kò ní sí lóèmí lójú òfurufú wa mọ́. Lóèmí, oxygen, ní gáàsì tá à ń mí sínú tó ń mú wa wà láàyè. Àpèjá lóèmí ni olú èémí. Bí ò bá wá sí lóèmí lójú òfurufú wa mọ́, ṣe é mọ̀ pé lórílẹ̀ ó ti di gòǹbé nìyẹn. Kí ló wáá fà á tójú òfurufú wa yóò ṣe pàdánù lóèmí? Oòrùn ni o. Oòrùn ní ìtànyànyàn, luminosity rẹ̀ yóò pọ̀ sí i, tí yóò sì jẹ́ kórí ilẹ̀ ó gbóná sí i. Bí ìtànyànyàn oòrùn bá ṣe ń pọ̀ sí i ni yóò máa mú àdínkù bá àwọn lúlèjì, ìyẹn CO2, táwọn ohun ọ̀gbìn lè fi ṣètò oúnjẹ. Àpèjá lúlèjì ní lúèmí lúèdú èjì táwọn òyìnbó mọ̀ sí carbon dioxide. Lúlèjì àtomi làwọn ohun ọ̀gbìn máa ń lò láti ṣe ìfìmọ́lẹ̀ ṣètò oúnjẹ táwọn òyìnbó mọ̀ sí photosynthesis. Èyí yóò yọrí sí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ọ̀gbìn kú. Àwọn ohun ọ̀gbìn ló ń pèsè àwọn lúèmí tá à ń mí sínú. Bí ò bá wá sóhun ọ̀gbìn mọ́, a jẹ́ pé àdínkù tó lápẹẹrẹ ti dé bá lúèmí táwọn èèyàn àtẹranko ń mí sínú nìyẹn. Bí lúèmí bá wá dínkù jọjọ débi pé kò wá sí mọ́, a jẹ́ pé ayé parẹ́ nìyẹn fáwọn ẹ̀dá abẹ̀mí tó wà lórí ilẹ̀. Ní nǹkan bíi ẹgbẹ̀lẹ́gbèjì kan ọdún, 1 billion years sígbà tá a wà yìí, ní àdínkù tó lápẹẹrẹ yóò bẹ̀rẹ̀ sí ní dé bá lúèmí lójú òfurufú ilé ayé. Ní nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn náà ló ṣeé ṣe káwọn ẹ̀dá abẹ̀mí máa parun díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ọ̀nà kan péré lèyí jẹ́ lára àwọn ọ̀nà tílé ayé fi lè parẹ́ fọ́mọ ẹ̀dá ènìyàn. Màá máa ṣàlàyé àwọn ọ̀nà míì táyé fi lè parẹ́ fọ́mọ ẹ̀dá ènìyàn lórí ilẹ̀ lọ́jọ́ iwájú. Ohun tí gbogbo èyí túmọ̀ sí ni pé ilé ayé tá a wà yìí ní gbèdéke ìgbà tí yóò parẹ́ fáwọn ẹ̀dá abẹ̀mí tó wà lórí ilẹ̀. Ìyẹn ni pé ilé ayé ní expiry date. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ẹ tún pàdé mi lábala àríwísí, ìyẹn comment section.